Ọ̀gá mi Ọdúnládé, wọ́n fọ́ orí, wọ́n fọ́, wọ́n fi white handkerchief, wọ́n fi bo orí pé ẹ̀jẹ̀ ti wà ń bẹ̀. Ọ̀rẹ́ mi yẹn wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ tiẹ̀ bí àwọn area brother. Mo dẹ̀ lọ jókòó tí wọ́n jọ tá a wà tá a sọ yẹn. Ìkọ́nà wa dá ọ̀rọ̀ yẹn lẹ pé, "À, ọmọ lágbájá tiẹ̀ rí ẹnu fíìmù ògán ló yẹ ká mọ̀ pé fíìmù tó wá ṣe lé wa yẹn ti jáde." Mo ní, "Ah, bọ́mọ yẹn ṣe ń sọ̀rọ̀ pa fíìmù yẹn, ṣé kìí ṣe pé ọmọ yẹn máa padà ṣe fíìmù?" Bọ̀dá àdúgbò níṣẹ́, bọ̀dá àdúgbò ṣe láéláé, Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́. Mo wá dúró mọ́ ọgbẹ́ yé, Ọlọ́run ò ní jẹ́ bíi báwo ṣéṣẹ́ olè ni mò ń ṣe ní tẹ́ ní Ọlọ́run ò ní jẹ́ kọ́mọ yín ṣe nù ẹ̀. Imagine that kind of orúkọ mi ni Fẹ́mi Akínyẹmí. Táwọn èèyàn míì ń pè mí ní MC Benzin. Ní tí wọ́n ṣe ń pè MC Benzin yẹn pé torí pé mo máa ń ṣe MC when I was in school. I graduated from one of the best polytechnic in Nigeria, Moshood Abiola Polytechnic, Abeokuta, and I studied microbiology. So during those days, láti ń ṣe MC nínú school back and forth, wọ́n fẹ́ ṣe departmental day, igbá day, àwo day. So ibẹ̀ ni mo ti ní orúkọ Benzin yẹn. So they call me MC Benzin, but here in the movie industry, basically you should call me Fẹ́mi Akínyẹmí.
Fẹ́mi Akínyẹmí, ẹ ṣeun gan sà. Ó ti tó ìgbà wo tí ẹ ti bẹ̀rẹ̀ eré orí ìtàgé?
Ah, well, ọmọdé sì lèmi nínú movie industry. I started 20 December, officially December 2011. Tó a ti ń ṣe eré back and forth láti church, àwọn church drama nǹkan kan, but officially ní stage, ní camera thing, a bẹ̀rẹ̀ officially ní December 2011, and since then God has been so good.
Okay, ẹ ṣé o. Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ eré orí ìtàgé gangan gangan? Torí pé nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀, ẹ ní microbiology lẹ study níléèwé gíga. Then báwo ni microbiology ṣe wá wọ eré orí ìtàgé? Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa?
Well, gbogbo èèyàn mọ̀ pé ìyàtọ̀ wà nínú abínibí àti ability. Ọ̀pọ̀ nínú wa ló lọ school. Kì í ṣe nǹkan tí a lọ kà ń school ní púpọ̀ nínú àwọn èèyàn, kì í ṣe nínú movie industry nìkan, kì í ṣe gbogbo nǹkan tá a lọ kà ń school ní púpọ̀ nínú àwọn èèyàn fi ń jẹun lọ́wọ́ yìí. So òun ló dífá fún talent tí Ọlọ́run ti fi sínú wa láti kékeré. Then ìgbà tí mo conclude pé mo fẹ́ ṣe film was years back. Mo máa ra àwọn èèyàn nu movies dáadáa. Then I love my mom so much. Mo ti sọ kíní nínú interviews dáadáa, ó máa ń jẹ́ kí n dàbí baby lójú àwọn èèyàn kan. But while growing up, I used to make my mom, I make my mom laugh a lot. I love it when she smiles, when she laughs. So tó bá ti ní downtime wọn, mo kàn lè dìde nulẹ̀, kí n kàn play stereo, bóyá orin Sunny Adé kan gbà kan, màá kàn máa jó. Tó bá lè jẹ́ gospel song náà ni, àwọn ṣẹ́ wẹ́lẹ́ Jésù kankan ẹ, màá kàn máa jó nulẹ̀. So there is this look I get from my expression anytime she sees me does those things. She just look at me and say, "Bí mo ṣe máa ń rí ẹ ṣá, ọmọ àwàdà tó máa ń ṣe, máa ń ṣe bí Ọdúnládé Adékọ́lá." Ẹ̀ẹ́, Ọdúnládé Adékọ́lá, okay. So with time, mo rí pé bí ó ṣe jẹ́ pé mummy ti jẹ́ fans Ọdúnládé yẹn, èmi náà wá bẹ̀rẹ̀ sí watch out fún Ọdúnládé. Gbogbo fíìmù tó Ọdúnládé bá ṣe, màá wò bẹ́ẹ̀, màá jókòó, màá máa wo Ọdúnládé Adékọ́lá. Okay, this is nice. So mo rà admission sí MAPOLY 2007, 2008. Saraki ni mò ń gbé ní 2008 yẹn. Mo wà lẹ́yìn di one second semester. Mo ṣáà rí pé wọ́n wá shoot ládùúgbò wá jọ kan, àwọn èèyàn wá péjọ síbẹ̀, wọ́n wòran. Mo wá wò pé akínta náà wò. Mo yẹ rí pé, ah, èèyàn kan ga fí o láàrin àwọn tó dúró yẹn. Ok, Ọdúnládé tó ń sọ rèé. I'm seeing you for the first time physically. Gbadẹ jókòó síbi, àbẹ̀rẹ̀ sí wò. Mo wá realize pé ìṣe ni mo dúró hours. Ó yẹ kí n lọ fún lecture, mi ò lè lọ. Mo kàn dúró, mo ti wà carried away bọ́ yẹn ń ṣe ìta ẹ̀ serious shoot. Mo rántí wọ́n shoot to police scene, police tó wá arrest, so they were going, wọ́n ya reverse shot. Ìgbà tó ń ya shot kan tó wọ́n wá fẹ́ ya reverse shot, wá jẹ́ time táwa wà bẹ́ẹ̀. Wọ́n fi, "Ó yá, ẹ̀yin èèyàn, ẹ kúrò bẹ́ẹ̀ náà, ẹ mọ̀ pé kámẹ́rà máa rí inú." Ok, ni mo ṣe wá kúrò bẹ́ẹ̀ gbẹ́, mo ti wá gbogbo yéé, time lecture ti lọ. So àtìgbà mo ti rí pé okay, ó dàbí personally I develop interest in seeing these people doing their stuff, and one way or the other I develop interest. Ìgbà tó di 2010 or thereabout, there's this woman in my church. Wọ́n bá ní àwọn ṣe graduation, ẹ̀ ṣe graduation kí ni ṣe from school? Wọ́n ní no, from theatre. Ah, so ẹ máa ṣe film, èmi máa fẹ́ ṣe film, báwo mo ṣe lè débẹ̀, báwo mo ṣe lè ṣe kíni kan? One way or the other, one thing leads to another, and here we are today.
Ẹ ṣé gan. Lẹ́yìn bẹ́ ṣe rìn àwọn ìrìn àjò yìí, ǹjẹ́ ẹ rántí sinimá àbí fíìmù tẹ́ kọ́kọ́ ṣe tí àwọn èèyàn fi mọ̀ pé ok, Mr. Fẹ́mi, eré orí ìtàgé ni wọ́n ṣe?
Ah, ṣe rí ọ̀rọ̀ tèmi nínú industry tẹ̀wá, ó yàtọ̀ sí almost gbogbo stories tèmi ti ń gbọ́, because ṣe wọ́n mú yín sọ lẹ́ẹ̀kan, mo ní Ọdúnládé jẹ́ nìkan tí mò ń wò kọ́ṣe, tí mumsy mi jẹ́ kí n love Ṣé mo kó first appearance mi nínú fíìmù gbàrà pé mo máa tẹ̀ kọ́kọ́ appear nínú fíìmù officially láyé mi, èmi àti Ọdúnládé náà ni. Ah, so wọ́n máa láwọn picture kan tó máa ń yà, they call it behind the scene pictures, àwọn BTS yẹn. Ó wá jẹ́ scene ni pé mo ṣe ọlọ́pàá gbàyà àti ìnirùngbọ̀n tó pọ̀ tó báyìí, kékeré la ṣe níta ṣe ń keep ńgbà yẹn. Mo wá ṣe wọṣọ ọlọ́pàá. So character ọ̀gá mi Ọdúnládé, wọ́n fọ́ orí wọn fọ́, wọ́n fi white handkerchief wọ́n fi bo orí pé ẹ̀jẹ̀ ti wà ń bẹ̀. So àwọn ọlọ́pàá tá à ń wà ní checkpoint, tá à ń ṣe stop and search, àwa dé èèyàn kan tó wà lórí ọ̀kadà, àṣé ó ń lé àwọn èèyàn kan tó ń ṣe léṣe nínú movie, nínú according to the story of the movie, tó ń lé wọn lọ. So àwa dà kí bolo ti rẹ́jẹ̀ dúró ń bẹ̀. So dúró ń bẹ̀ tí mo wọ ibo ti rẹ́jẹ̀ tó fẹ́ máa sọ pé àwọn kan ló lé èmi wá grab ṣòkòtò wọn báyìí. So mo ti grip ṣòkòtò wọn yẹn náà ti ya BTS picture yẹn. Ó kàn dìkan tó fly around pé, ah, ọlọ́pàá arrest Ọdúnládé Adékọ́lá. Nínú street mi ni mo kàn wá, mo dá àwọn ọ̀rẹ́ mi kan wé, ìwọ ló arrest Ọdúnládé, ìwọ ló lọ́dọ̀ ọlọ́pàá. Mo ní irọ́, fíìmù ni mo ṣe. So fíìmù yẹn ti sáré di fíìmù tí ò tí ì jáde, BTS ẹ ti trend, ọmọ báwọn yẹn ti máa ń gbé trending news gbà ẹ̀. So far bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Gbàgbé mo rẹ pé àwọn èèyàn méjì kan ti ń pè mí ládùúgbò, despite BTS first appearance in an official movie ni ó ti sáré go viral. Wọ́n ní Jímọ̀ tó bá máa dáa, Àlàmísì lèèyàn ti kọ́kọ́ mọ̀. So that was how I started, and so far so good. We appreciate God for his doings.
Ẹ ṣé gan. Màá like láti béèrè ní pé níjọ́ àkọ́kọ́ tí ẹ rí wọn tó ń ṣe, tí wọ́n ń ya fíìmù gẹ́gẹ́ bí ẹ ṣe sọ yẹn, ǹjẹ́ ẹ ní àǹfààní láti rí Ọdúnládé níjọ́ tá à ń sọ pé bóyá kẹ́ tiẹ̀ dúró kẹjọ́ sọ̀rọ̀?
Irọ́ o, rọ́dúnládé jọ sọ̀rọ̀ nígbà yẹn, ìṣẹ́dá pé ọ̀rọ̀ Ọlọ́run bá wọn ṣe pé bí wàá pé ọ̀rọ̀ Ọlọ́run ni mo spot kan tí mo dúró sí lábẹ́ ṣéèdì ìyá kan tó ń tàmàlà tí mo ti ń wò wọ́ lọ́kọ́ báyìí náà ni mo ti ń wo miracle tó ń ṣe. Ta ló ní guts láti tún wọn sọ̀rọ̀ ńgbà yẹn?
Ẹ ní orí ọ̀fẹ́.
Àìrọ́ o, mi lórí ọ̀fẹ́ láti bá wọn sọ̀rọ̀. Mo join industry tán, mo pẹ́ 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 díẹ̀ tó di pé mi àti wọ́n bẹ̀rẹ̀ sí di pé ok, àwa wà nù àwọn iṣẹ́ tó wọ́n direct, èmi ṣe continuity gbà yẹn la ṣe ráyè bára wa sọ̀rọ̀. And so far, ọ̀gá mi àtàtà Ọdúnládé Adékọ́lá.
Ǹjẹ́ ẹ lè rántí bí wọ́n ṣe pè yín ní pé, à, Mr. Fẹ́mi, ìwọ ló máa, ǹjẹ́ ẹ lè rántí bí wọ́n ṣe pè yín? Ṣé àwọn ló pè yín níjọ́ tí à ń sọ yìí ni, àbí èèyàn ló rán sí yín tí wọ́n fi pè yín tó jẹ́ pé ẹ fi ní oore ọ̀fẹ́ láti bá wọn ṣiṣẹ́? Torí bí gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, ẹ ní àwọn ló kọ́kọ́ pè yín sínú iṣẹ́ tí ẹ kọ́kọ́ ṣe tí àwọn èèyàn mọ̀.
Ṣé yẹn mí ní Ọdúnládé Adékọ́lá? No, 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 àwọn kan náà níṣẹ́ yẹn, wọ́n pè àwọn náà kan wá.
Ẹjọ́ wá ní oore ọ̀fẹ́ láti wà nínú iṣẹ́.
Wọ́n pè àwọn náà kan wá act ni. Ẹni tí wọ́n mú mi lọ bá nígbà tí Yínká, Mrs. Evelyn Oríyọmí ẹ̀ mú mi dé industry under caucus Owólabí Àjàsà, tí Chief Mrs. Yínká Mọ́rin gangan ní ọ̀gá mi tí mo gba fọ́ọ̀mù lọ́wọ́ wọn báyìí, but wọ́n wá ní under canopy Owólabí Films, ìyẹn Owólabí Àjàsà, ọ̀gá mi Owólabí Àjàsà, Comrade Owólabí Àjàsà, the present governor of Tampan ní Ogun State, governor Tampan ní Ogun State. So under canopy yẹn ni gbogbo wa wà, àwọn ni mo wà pẹ̀lú, and he is a very very active production manager. So àwọn náà coordinate movie yẹn tí wọ́n pe Ọdúnládé sínú fíìmù yẹn as an actor. So wọ́n pe àwa náà as ọmọọṣẹ́ wá act, òun ni gbogbo àṣejọ pàdé lórí set yẹn nígbà yẹn. So nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀ ni.
Lẹ́yìn ìgbà tí ẹ bẹ̀rẹ̀ àwọn ìrìn àjò yìí, ǹjẹ́ ẹ lè bá wa sọ àwọn ìdojúkọ tí ẹ rí tó yẹ pé tẹ bá rántí inú yín ò ń dùn sí, tó yẹ pé tí àwọn èèyàn bá gbọ́ wọ́n lè kẹ́kọ̀ọ́, àgàgà àwọn èèyàn tó tún ń bọ̀ lọ́nà tí wọ́n tún fẹ́ ṣeré orí ìtàgé, bóyá wọ́n lè rí ẹ̀kọ́ kan àbí méjì kan lára yín tí wọ́n ò ní fi ṣe kíni, tí wọ́n ò ní fi padà, tí wọ́n máa dúró? Ǹjẹ́ ẹ ní nǹkan tẹ́ lè?
Tó bá jẹ́ ẹni ó pẹ́ o, ó pọ̀, bá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé àwọn ọjọ́ tí kíní ẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí pé ẹni tó bá fẹ́ join ní movie industry, ó kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú kí ló kọ́kọ́ fẹ́ mú ẹ wá ṣe, kí ni motive, kí ni mission ẹ. Oríṣi èèyàn mẹ́ta ló máa wà ní industry. As far as I'm concerned, everybody is entitled to their opinion, but gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi, àwọn kan wá níwá pé àwọn fẹ́ máa rí àwọn actor yẹn ní first time, wọ́n fẹ́ máa rí wọn lójú, wọ́n fẹ́ máa bá wọn ya fọ́tò. Ẹlòmíín wá lórí pé fẹ́ fẹ́ actor, ẹlòmíín wá lórí pé, ah, Ọdúnládé ti di star, Mercy Aigbe ti di star, táwọn náà bá bẹ̀rẹ̀ báyìí láàrin oṣù kan, àwọn náà máa di star ni. Bẹ́ẹ̀ lómi ṣe motive tẹ́lòmíín wá ni. Ẹlòmíín wá níwá pé ok, n tí mo fẹ́ yàn láàyò rèé, n tí mo fẹ́ ṣe jẹun rèé. So motive ẹ ló máa jẹ́ drive fún ẹ nínú industry. So gbogbo àwọn nǹkan tó àdójúkọ tó bá wá rí afterwards, tó bá yẹ pé drive tí mo sọ látà ẹ ni o mú dání, as in tó bá yẹ pé o ní passion fún iṣẹ́ ẹ lóòótọ́, Àwọn àdójúkọ ò ní jàdójúkọ sọ́jọ́ tí àwọn gbàtọ́ lọ́wọ́ tí pèsè mọ́tò fún wa, tá a máa dá àwọn ọ̀rẹ́ wa dúró ẹ ló ó dẹjọ́ jẹ́ kí n tẹ̀lé yín dé o mọ̀ from one location to another. Tó bá ti move lọ sí another place, crew náà máa kọ́kọ́ kó sínú mọ́tò. Àwa tó jẹ́ pactor, àwa ò gbọ́ àkọ́kọ́ fẹ́ bá wọn ṣe crew. Ẹ̀yin crew tó o ṣe fíìmù, o ṣe crew, bọ́lẹ̀ ní mọ́tò. Wọn á kọ́kọ́ kó crew síbẹ̀, ó wá kú ká dẹ̀ máa bọ́ àwọn tí ó ní mọ́tò. Ọ̀rẹ́ mi ò dẹ̀jọ́ gbé mi débẹ̀. Ah, mọ́tò ti kún. Ẹ̀ tó sọ pé mọ́tò kún yẹn, èèyàn kan ló gbé sẹ́yìn. Àbọ̀jọ́ tí mo pẹ́ dé ní tí mo pẹ́ ṣetán location bí after 11 sí to 12, mo lọ dẹ síbi tí mo tẹ̀lé lọ shoot síbi tí mo ń gbé jìnnà. Ẹjọ́ tá wọn kò sí hòtẹ́ẹ̀lì tó wọn ṣe hotel reservations kankan tá a máa lọ sùn. Wọ́n ní kí n máa lọ lé mi. Mo bá bọ́ sórí ọ̀kadà pẹ̀lú fóònù àti báàgì aṣọ tí mo ti pọ̀ sẹ́yìn lórí ọ̀kadà. Bójú burúkú ṣe bẹ̀rẹ̀ ni òjò pa mí délé ní gbogbo aṣọ tí mo kó sínú báàgì, fóònù mi, mo ṣẹ̀ wá náà lọ pé ọ̀tà kan kí fóònù bọ̀ yí sápò tójò pa mí. Orí ọ̀kadà mo ti ń sunkún lọ pé Ọlọ́run ò dẹ̀ ṣàánú èmi náà, ìwọ ló ṣàánú àwọn èèyàn náà, ṣàánú èmi náà. Bọ̀ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo ẹ̀ ti di, ó ti di story díẹ̀ dóò àti débẹ̀ tán o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àti better ju ibi tá a wà lọ. And then ṣé àwọn ọjọ́ tí àwọn ọ̀rẹ́ wa tí ọmọ ẹ̀ like kó máa rí mi nínú movie, tó wá tí bá ti rí mi nínú fíìmù, á lọ sọ, "Daddy mi, see your friend, my daddy, see your friend." Ọ̀rẹ́ mi yẹn wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ tiẹ̀ bí àwọn area brother. Mo dẹ̀ lọ jókòó tí wọ́n jọ tá a sọ yẹn. Ìkànnì wa dá ọ̀rọ̀ yẹn lẹ pé, "Ah, ọmọ lágbájá tiẹ̀ rí ẹnu fíìmù, òun gan ló jẹ́ ká mọ̀ pé fíìmù tó wá ṣe lé wa yẹn ti jáde." Mo ní, "Ah, bọ́mọ yẹn ṣe ń sọ̀rọ̀ pa fíìmù yẹn, ṣé kìí ṣe pé ọmọ yẹn máa padà ṣe fíìmù?" Bọ̀dá àdúgbò ṣe, bọ̀dá àdúgbò ṣe láíláí, Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́. Mo wá dúró mọ́ ọgbẹ́ yé, Ọlọ́run ò ní jẹ́ bíi ti báwo? Ṣéṣẹ́ olè ni mò ń ṣe ní tẹ́ ẹ ní Ọlọ́run ò ní jẹ́ kọ́mọ yín ṣe nínú ẹ̀? Imagine that kind of the kind of feel, the kind of emotional trauma somebody like me will be subjected to as at that moment, pé ah, kéèyàn kan máa tàka pé Ọlọ́run ní jẹ́ kí ọmọ òun ṣe irú iṣẹ́ tí mò ń ṣe, ṣiṣẹ́ mi tí mò ń ṣe, ṣé kìí ṣiṣẹ́ tó wà productive ni? But to God be the glory today, àwọn tá à ń sọ yìí, kò sí event tó bá fẹ́ ṣe nínú kan pè mí as MC, àbí kan ó gbé sọ pé mo ṣáà wá as invited guest, pé kí n ṣáà wà lórí ìjókòó, àwọn ṣàfẹ́ jẹ́ káwọn èèyàn rí mi pé èmi náà wà ń bẹ́ àwọn lọ́ọ̀rẹ́ kan tó ṣe fún mi náà. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So that's that about that.
Ẹ̀ látìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ eré yìí, because bẹ́ẹ̀ ṣe sọ, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. Ilẹ̀ mọ́, ilẹ̀ ń ṣú, bẹ́ẹ̀ ni bó ṣe ń bí àwọn kan náà sáyé, bẹ́ẹ̀ náà ni àwọn kan náà ń dágbére. Ǹjẹ́ ní èèyàn tẹ́ ti jọ ṣiṣẹ́ nínú eré orí ìtàgé tó pé ẹ lè rántí, tó jẹ́ bí ọ̀gá àbí colleague, tó jẹ́ pé ẹ rí mọ́, tó ti dolóògbé, tó jẹ́ pé ẹ kàn lè rántí ẹ̀ àti tẹ́ kàn lè sọ bí one or two things nípa ẹ̀ fún wa?
Well, àwọn èèyàn ń wá, wọ́n ń lọ, kọ́lọ́un ṣàánú wa. Ìgbà kan wà tí àwọn actors máa ń táwọn àwọn kọ̀ọ̀kan nínú àwọn èèyàn wa ṣaláìsí, tó wá ṣáà tó dàbí ìgbà kó tẹ̀léra wọn. Wọn á kí ló ń ṣe gbogbo àwọn actor, àwọn actor ń kú náà, kí ló ń ṣe àwọn actor tó ń kú? Máa ń sọ fáwọn èèyàn pé àìmọye èèyàn tó ń kú ní every walks of life, but torí pé Ọlọ́run ti fi iṣẹ́ tiwa jẹ́ iṣẹ́ gbangba, àwọn èèyàn, people want to write about us, people want to project about us. In fact, àwọn kan wá first hand news tó máa sáré gbé ń pa actor kan láti lè jẹ́ káwọn èèyàn rò pé àwọn èmi ni mo kọ́kọ́ post story yẹn, èmi mo kọ́kọ́ sọ ń pa ẹni. So oríṣiríṣi èèyàn ló bọ̀. Yìí tó ṣẹlẹ̀ tó súnmọ́ mi dáadáa ní ti ọjọ́ tí Murphy Àfọlábí kú. Ìgbà tí Murphy Àfọlábí kú, ọjọ́ tó kú náà ni bọ̀bọ́ yẹn kú. So báyẹn rí news ti Murphy Àfọlábí lórí social media là ń rí ti bọ̀bọ́ yẹn náà. Meanwhile, iṣẹ́ mi kan wà tí mo ṣẹ̀ṣẹ̀ ṣe tán tó yẹ pé bọ̀bọ́ yẹn ló ṣe soundman fún iṣẹ́ yẹn. So ó jẹ́ kó dùn mí pé èèyàn tó close mọ́ mi tó yẹn tá a sì ríra few days before his demise. Ó ṣe ní láàánú gan, and he's a very young, energetic guy. When I mean energetic, when the guy is on set with you, he is a no nonsense man. Any production producer gbọ́dọ̀ ṣe nonsense pẹ̀lú ọ̀bọ yẹn. Ó máa ń dàbí advocate fún àwọn other crew members ni. Ẹ fún wọn lówó oúnjẹ at when due, ẹ ṣe provisions, ó máa dúró tán. So èmi náà, I love him because of the kind of spirit of comrade tó wà nínú ẹ̀. So, and I love everybody who has this activism trait in them, because that is exactly who I am too. As a unionist I am back then in MAPOLY. So ní tó jẹ́ kí tiẹ̀ dùn mí nìyẹn. Then so many people like that, kọ́lọ̀ bá foríjì àwọn tí ó ti lọ, kó dẹ̀ ṣọ́ àwa tá a kù, kọ́lọ̀ ṣọ́ wọn.
Àkókò, torí àkókò ò really sí fún wa mọ́, ǹjẹ́ ẹ lè dárúkọ èèyàn bíi méjì, mẹ́ta, mẹ́rin nínú industry tó yẹ pé wọ́n ti jẹ́ bíi supportive hand fún yín, tó yẹ pé tẹ bá ń kọ ìrìn àjò yín, ẹ lè ever gbàgbé?
Ah, Ṣẹ́ríṣẹ́ wa yìí, a máa ń apọ̀ apọ̀. Èkíní náà, màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀gá mi tó kọ́ mi iṣẹ́. Màá dúpẹ́ lọ́wọ́ Chief Mrs. Kamorin tó jẹ́ ọ̀gá mi gangan. Màá dúpẹ́ lọ́wọ́ Owólabí Àjàsà, Comrade Owólabí Àjàsà tí a wà lọ́dà canopy wọn. Mo dúpẹ́ lọ́wọ́ wọn dáadáa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn producers tí wọ́n ti rò pé Fẹ́mi lè ṣe ẹja fún un ní character yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn script writers wa, àwọn bíi Abisoye Farouk, then Korede script writer. I appreciate them. I appreciate the likes of Ìyá Ṣàpọ̀n. Àwọn náà jẹ́ kí certificate tí mo fi gbà, tí mo fi graduate nígbà tí mi ò rówó fọ́ọ̀mù san tán, àwọn náà ṣe onídùúró mi tí mo fi lè graduate lọ́jọ́ lọ́dún tí mo graduate. I have to officially appreciate specially Mr. Lekan Olatunji. He has been a support system for me. Tí nǹkan kan bá ń ṣe mí, bá sáré lọ bá bọ̀dá, kí ló ti ṣẹlẹ̀, farabalẹ̀, kí ló ṣẹlẹ̀, kí kan kí kan tó máa ṣe àwọn fíìmù wọn, gbogbo fíìmù wọn tí Lékan Ọlátúnjí ṣe báyìí, gbogbo ẹ̀ ló máa ń pè mí sí. Gbogbo fíìmù tí Lékan Ọlátúnjí bá ń yà báyìí ni mo máa ń ṣe sublead inú ẹ̀. Lékan Ọlátúnjí ń gbọ́ báyìí, gbogbo fíìmù ẹ̀ tó bá yà ni mo máa ń ṣe sublead inú ẹ̀. So mo appreciate wọn. Then officially, I want to appreciate Ambassador Ọdúnládé Adékọ́lá. Àwọn kan náà kọ́ mi iṣẹ́ directly, but ẹni tí ò bá mọ̀ kò ní mọ̀ pé àwọn kan náà kọ́ mi iṣẹ́. He sees me like a son and I appreciate him for that. I appreciate him a lot. Gbogbo nǹkan tí he practically told me, má worry, anywhere tó bá ti rí pé mo ń shoot, máa bọ̀. Kéèyàn tó lè sọ bẹ́ẹ̀ fún yàn. Ambassador Ọdúnládé Adékọ́lá, ẹ̀ ní wálẹ̀ o, mo dúpẹ́ o, thank you very much.
Ẹ ṣeun gan. Nípa ọ̀rọ̀ lórí àkókò tí ó sì mi, mo ní àwọn ìbéèrè tó pọ̀ tó yẹ kí n bí, ṣùgbọ́n mo kàn fẹ́ béèrè nǹkan ẹyọ kan tó yẹ pé mo fẹ́ ká sọ̀rọ̀, torí tí bá tá bá fi interview yìí, tá bá fi sórí afẹ́fẹ́, ìbéèrè yẹn á jáde. Nǹkan tí mo fẹ́ béèrè ni pé nípa ti Murphy Àfọlábí, kí ni relationship tó wà láàrin? Ṣé ẹ ti jọ ṣiṣẹ́ pọ̀ rí?
Èmi àti wọn ò tí ì jọ ṣiṣẹ́ pọ̀ rí, àti ìjọ ṣiṣẹ́ pọ̀ rí, but nǹkan tí mo like pa wọn nípa àjọ ń ṣe at the same birthday. May 3rd ni wọ́n, May 3rd ni birthday tèmi náà. And àwọn tá a bá dẹ̀ jẹ́ celebrate birthday mate bẹ́ẹ̀ yẹn, irú èmi o, mo máa ń look up to them. Àwọn tá a jẹ́ celebrate birthday date a pọ̀ dáadáa. Owólabí Àjàsá himself, Ronke Odùsànyà, Ṣeun Ọláìyá the director, ọ̀gá mi àpáta, Ṣeun Ọláìyá Black Magic, God bless you, sir. Àwọn yẹn, so we know ourselves. I know them. I don't know if they know me. Àyẹn Murphy, but I know him very well. I know other actors too.
Gẹ́gẹ́ bí bẹ́ ṣe sọ, ẹni ẹ máa ń ṣe MC, mo mọ̀ pé ẹ dẹ̀ ti máa lọ oríṣiríṣi event kákàkiri, tí mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin MC, ẹ máa ń fẹ́ràn olórin kan jù kan lọ. Kò ń ṣe pé àwọn tẹ́ fẹ́ràn yẹn, àwọn tẹ́ fẹ́ràn, kò ṣe pé wọn ò mọ orin kọ, but you know it is just all about special interest. Ǹjẹ́ ní olórin tí ẹ̀yin fẹ́ràn jù, kò bá jẹ́ ní Fuji? Because gẹ́gẹ́ bí Yorùbá, mo mọ̀ pé àwọn onítíátà, Fuji ló fẹ́ràn jù.
Ah, well, mo sọ lẹ́ẹ̀kan, nǹkan tèmi tí àwọn èèyàn bá lọ báyìí báyìí lèmi máa ń lọ. I grew up with church music because I'm a drummer in my church. So anything Fuji, mo máa ń gbọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tá a bá wà prone sí, but gospel thing ní tèmi, gospel music. Tẹ́ bá wo orí fóònù mi, gbogbo music tí mo download, gospel, yàtọ̀ sí bóyá tí n bá fẹ́ gbọ́ Brymo. But àwọn oní Fuji, ah, torí pé wọ́n jẹ́ ẹni tí ó máa ń bá wa ṣe dáadáa, especially àwọn méjì tẹ́ kọ́kọ́ dá mẹ́ta, ìyẹn Alhaji Pasuma, Saheed Òṣùpá, wọ́n ṣẹ̀ sí wá location tá a ṣẹ̀ ṣe tán, then Malaika Tuale, ọ̀gá tiwa. So wọ́n jẹ́ ẹni tó máa ń tó súnmọ́ industry wa dáadáa. So bọ́n bá tẹ̀ tí ì ṣe nǹkan kan fẹ́mi directly, wọ́n ti ṣe fẹ́ni tó súnmọ́ mi. So definitely a ní choice, a gbọ́dọ̀ nífẹ̀ẹ́ wọn ni, torí wọ́n nífẹ̀ẹ́ wa. Ẹni tó bá dẹ̀ ti nífẹ̀ẹ́ iṣẹ́ wa, kò sí nǹkan tá a ṣe, a ní choice, a nífẹ̀ẹ́ wọn ni. Ẹ̀yin bàbá wa, ẹ pẹ́ fún alágbára Ọlọ́run, agbára Ọlọ́run. Thank you very much.
Ẹ gẹ́gẹ́ bí ibẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ ní gospel, then tẹ bá ní ká dárúkọ, ta ni nínú gbogbo gospel musician, èwo lẹ fẹ́ràn jù? Ẹ yìí máa dárúkọ fún wa tó yẹ pé màá kàn fẹ́ kẹ́kọ̀ọ́ bá kọrin díẹ̀ tó yẹ pé ẹ ní ṣe kẹ́ má gbọ́ nínú àwọn gospel artist yẹn.
Yéé! Bídèmí Ọláọba, I love him so much because Bídèmí is an energetic praise worshipper. Nígbà tèmi wà ní church, church máa ráyè lọ church dáadáa. Mo ti ń play drums níjọ́ kan rí tí choir mistress wa ń dẹ́ ń gbà yẹn wá bí mi pé, "Bọ̀dá Fẹ́mi, ṣé ẹ máa ń?" Mo ní kí lẹ rí? Ó ní torí bẹ́ẹ̀ ṣe máa ń ṣe tẹ́ bá ń lùlù yẹn.
Mi ń jó, mo máa lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, mo lọ club, but mi ń ṣe club person. Church náà la ti ń dara arú, la ti ń ṣe gbogbo ẹ̀. So tá a bá ń ṣe, a máa ń dara arú ṣe é ni. Àwọn ń ṣe, àwa náà ń pè ní Radical for Jesus. So, and I see somebody who is a leader of Radical for Jesus praise team. So what do you expect now? Bídèmí Ọláọba.
Ẹ ti pàdé wọ́n náà wọ̀n ní tẹ́tí jọ sọ̀rọ̀?
Àtijọ́ sọ̀rọ̀ rí, but mo ti wà ní event ní church kan tí wọ́n ti invite wọn wá rí. Wọ́n gbẹ̀gbẹ́ mi kọjá bọ̀, wọn pa máa pàdé very soon. Bídèmí Ọláọba, we are going to do things together very soon.
Bible say.
The Bible says.
Ǹjẹ́ kákọ̀ fi parí ẹ̀, ǹjẹ́ ẹ lè bá kọrin Bídèmí Ọlọ́ba kí àwọn èèyàn lè mọ̀ pé yes, lóòótọ́ lóòótọ́ ẹ fẹ́ràn ẹni? Ẹ gbọ́dọ̀ sọ pé ẹ fẹ́ràn ẹ̀ kẹ́ má mọ ìwà àti ìṣesí ẹ̀. So ẹ bá kọrin kan nínú Bídèmí Ọlọ́ba ká fi parí ẹ̀.
Èwo ni mo fẹ́ kọ báyìí? Èwo ni mo mọ̀ kọ báyìí? Àṣà tó máa ń sábà ṣe jù tán fi ń yan Ọlọ́run yẹn ni mo sì lè rántí kan. Ta ló fẹ́ bá Ọlọ́run jà? Ta ló fẹ́ gbéná ojú rẹ o? Ìwọ ta ni àti ta ni? Ìwọ ta ni àti ta níwájú ta ni? Ah, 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 mi ní sọ yẹn. All right, thank you very much for having me. I really appreciate and.
Iṣẹ́ wo lẹ ní lọ́nà sìn pé káwọn fans yín máa retí, àbí kẹ̀kẹ́ ti drop, àbí kẹ̀ ráìdà YouTube, àbí bí iṣẹ́ wo lẹ ní lọ́wọ́ tẹ fẹ́ jẹ́ kí àwọn fans yín kí wọ́n ganu sílẹ̀ sí?
Ẹ watch out fún Ọ̀tẹ́gbẹ̀yẹ. À ń kúkú yẹn lọ́wọ́ báyìí. Ọ̀tẹ́gbẹ̀yẹ that will be produced by me, directed by, màá sọ fún yín later. Ọ̀tẹ́gbẹ̀yẹ is coming, watch out for it. It's coming. Agbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ní di lọ́wọ́. Thank you very much. God bless you.